Yeah, it's your boy D2 Clown on the beat. Ẹ jọ̀ọ́, òdúniwà à ń sáàmọ̀ fọlọ́kọ gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe bí àṣà wa ní ìṣe wa ni. I have my brother in the building. I have one particular question tó ti ń ṣe kíni tó ń dà wá lórí irú látọjọ́ ìta fẹ́ béèrè lọ́wọ́ wọn. Brother mi, ẹ jọ̀ọ́, kí lorúkọ yìí?
Orúkọ mi ni Tèmídayọ̀ ọmọ Ayọ̀délé.
Tèmídayọ̀ ọmọ Ayọ̀délé, you are welcome, my brother.
Thank you.
Let me just go straight to the question. Ẹ jọ̀ọ́, situation tó bá jẹ́ yí pé ẹ furnish ilé fún ọmọ, ẹ̀yin lẹ sanwó iyàrá tó ń gbé, ṣe ní right láti lọ bẹ̀ nígbà tó bá wù yín without even telling her?
Ẹ ṣé gan. Ṣé kí n sọ Yorùbá ni àbí kí n sọ Èkìtì?
Eléyìí tó bá ti wù yín, eléyìí tó bá ti wù yín.
Ẹ jẹ́ kí n sọ Èkìtì. Torí Èkìtì náà ti bí mi, náà ti bí bàbá mi, náà ti bí èyí mi. Èmi ọmọ ọdún àárọ̀ àlè yìí. Kí mi furnish ilé fọ́mọ. Ẹ̀sùn àkàbá sọ fún mi gbà kó bá wù mí, màá yí ọbẹ̀ èmi lórí ilé.
Ó dàbẹ̀ ni pé ẹ get nǹkan tí mò ń try ti sọ.
God have mercy upon us.
Lóòótọ́ ẹ̀yin lẹ gba ilé yẹn fún.
Bẹ́ẹ̀ni.
Ṣó yẹ yín sìn? Mo wá fẹ́ jẹ́ kẹ́ ẹ sọ nígbà tẹ́ bá wá lọ síbẹ̀, tọ́mọ ẹ wá sọ pé, "Ah, why didn't you call me before coming?" Báwo ni response yín ṣe máa rí?
Nígbà kí irú èyí rẹ̀ fẹ́ burú lílé. Nígbà kó èyí rẹ̀ fẹ́ burú dànù. Ah, mo furnish ilé fún wọn wá ara mi ní o. Èyí kò mo jà, mo ṣiṣẹ́ fún, mo furnish rẹ̀ fún torí mo nífẹ̀ẹ́ rẹ̀. A rẹ̀ sọ pé white mi ò fi kọ́ òun. Bọ̀wọ́ òun mo nílé.
Go and ask your grandfather.
Mo lè wọlé wá bá n máa sọ fún ní èpè náà, màá kọ́kọ́ ṣẹlẹ̀.
Wàá gbé ṣe.
Màá gbé iye rẹ̀ àti àbá rẹ̀ rẹ̀.
Ṣé torí pé ẹ wá gbalé fún yẹn ló wá fún yín ní right láti lọ síbẹ̀ nígbà tó bá wù yín?
Point of correction, sir.
All right.
Kí n tó lè furnish ilé fọ́mọ, mo gbúdọ̀ ti yẹbẹ̀ wo. Màá ti kún sí, màá ti kún bẹ̀. Ìbéèrè tẹ́ béèrè yẹn, ó finú bí mi.
Ok, bẹ́ẹ̀ kọ́ ṣe wà báyìí, so ẹ lè sponsor ọmọ ní school ẹ?
Ah, mo lè sponsor rẹ̀ Fatima àbójú mi jẹ́.
Báwo lẹ ṣe mọ̀ pé wọ́n ní bójú yín?
Ah, ẹ̀gbọ́n mi ì sọ ẹ aròbó náà mọ̀, mo ti dáyé náà ẹ ṣọjọ́ 3.
Thank you, my brother.
Ẹ̀gbọ́n ṣe.
Tẹ́ ẹ bá fún obìnrin lówó yín pé kó fi gba ilé, ṣé ìyẹn fún yín ní right láti pé ẹ lè lọ síbẹ̀ anytime tó bá wù yín? Thank you very much. It's your boy Ayomi Dimeji. They call me MC D2 Clown.